Káàbọ̀ sí ìkànnì Yorùbá Gidi News.
Yorùbá Gidi TV.
Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró? Farabalẹ̀ máa wò ó. Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.
Gbajúgbajà olórin ní torúkọ rẹ̀ ń jẹ́ Ọládàpọ̀ Oyèbánjí tí gbogbo ìlú mọ̀ sí D'Banj ti wọ́ gàù. Ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ pé àjọ ICPC tó ń kọ̀rọ̀ ojú síwá ìbàjẹ́ àtàwọn ìwà párùtù míì nílẹ̀ yìí ni ó ti ti Ọládàpọ̀ Oyèbánjí D'Banj mọ́lẹ̀ báyìí o. Lánàá ọjọ́ Ìṣẹ́gun ni wọ́n gbé e lálágbàǹyàká, wọ́n sì tì í mọ́lẹ̀ lẹ́yìn tí wọ́n ti ké sí i láti bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, ṣùgbọ́n tó ń sá. Wọ́n ní àròyé pé òun ò sí nílùú, òun rìnrìn àjò, òun lórin láti kọ lórílẹ̀‐èdè tibí lórílẹ̀‐èdè tọ̀hún ló ń ṣe fún wọn. Ní gbogbo ìgbà tí wọ́n bá sì ti ké sí i pé kó yọjú ló máa ń sọ pé òun kò sí ní Nàìjíríà. Gbajúgbajà olórin hip hop náà tí ó lówó lọ́wọ́ bíi ṣẹ̀kẹ̀rẹ̀ ni wọ́n fẹ̀sùn kàn pé ó lu ìjọba Nàìjíríà ní jìbìtì, ó lu ọgbọ́n àlùmọ̀kọ́rọ́yí pẹ̀lú àwọn kan lára àwọn òṣìṣẹ́ ìjọba láti darí owó N-Power tó wà fún àwọn ọ̀dọ́ Nàìjíríà tí ò níṣẹ́ lọ́wọ́. Ó darí owó ọ̀hún sápò ara ẹ̀ nípa fífi àwọn ayédèrú orúkọ rọ́pò àwọn ojúlówó ẹni tó yẹ kó gba owó ọ̀hún. Ẹ̀wẹ̀, lẹ́yìn ìgbà tí D'Banj tó ti kọ̀ láti yọjú léraléra lẹ́yìn ìkésíni ni wọ́n bá kúkú fipá mú un tì sátìmọ́lé ICPC lánàá ọjọ́ Ìṣẹ́gun o. Ó rojọ́ títí ẹnu fẹ́ẹ́ bò, ṣùgbọ́n síbẹ̀ wọn ò fààyè gba ẹ̀bẹ̀ rẹ̀ láti gba onídùúró fún un. Wọ́n ní àjọ ICPC kò lè gbẹ̀rí ẹ̀ jẹ́ pé kò ní í sá lọ. Ó ṣeé ṣe kó jẹ́ pé òní yìí ní D'Banj á fojú balẹ̀-ẹjọ́ tí wọ́n sì lè gba àṣẹ tí yóò mú kí wọ́n máa tì í mọ́lẹ̀ nìṣó títí tí ìwádìí yóò fi níyanjú. Báyìí ní D'Banj, Koko Master, di ẹni tí àjọ ICPC ń tanná wádìí ẹ̀. Ọlákúnlé Fásùgbà ló ń jábọ̀ ìròyìn fún ìkànnì Yorùbá Gidi TV.
Ó yá o.
Ibì kan bẹ tó o gbọdọ̀ mọ́ wò. Wo àwọn ìròyìn, wo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá. Ibo nípò nǹkan dé dúró? Farabalẹ̀ máa wò ó. Yorùbá Gidi TV. Ìkànnì rẹ ni o. Ó yá, subscribe, like ẹ̀, ju comment ẹ̀ síbẹ̀. Máa wò ìṣó.
Kékúrú ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi ọ máa lọ, ibi tó bá dà lèmi rè, ibi tó bá dà lèmi. Mò ń fàkókò yìí sọ fún wa pé ẹ jẹ́ ká jọ máa wo Yorùbá Gidi, Yorùbá TV, Yorùbá Gidi, ibi tá a lè wò, tá a lè máa ṣà, tá a lè gbọ́ nípa bó ṣe ń lọ nìyẹn. Ẹ ṣé o.
Ẹ̀yin èèyàn mi tí a wò mí ni, ọmọ Yorùbá ni mí, ọmọ Yorùbá pàtàkì, ọmọ Yorùbá tàtà, ọmọ pàtàkì, ọmọ Yorùbá tàtà, ọmọ Yorùbá tó solid. Mo fẹ́ àsìkò yìí sọ pé ẹ máa wo